Mo dá $8,000 owó tí mo rí he ní Hajj padà fún àwọn tó ní kí n má bàa ríbínú Ọlọ́run. Arábìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Aisha Nachuche tó wá láti ìpínlẹ̀ Zamfara ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti dá owó tí ó rí tó tó $8,000 ní orílẹ̀-èdè Saudi Arabia he tó dá padà fún àwọn aláṣẹ orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé, ó ní lásìkò ìgbà tí àwọn ń kírun lọ́wọ́ ní òun rí pọ́ọ̀sì kan nílẹ̀ẹ́lẹ̀ tí òun sì mú, ṣùgbọ́n tóun ò mọ nǹkan tó wà nínú rẹ̀. Ní kété tí òun dénú yàrá òtẹ́ẹ̀lì ibi tí òun sùn sí lòun ṣí owó náà wò tí òun rí i pé òbítíbitì owó ló wà nínú pọ́ọ̀sì eléyìí tí òun rí he náà. Ní ẹyẹ òsọkà lòun lọ gbé owó náà fún àwọn aláṣẹ tí ó wà ní orílẹ̀-èdè Saudi Arabia, tí wọ́n sì pe ẹni tó ní owó náà tí wọ́n sì gbé owó rẹ̀ fún un. Gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé, ó ní kò sí nínú ìwà òun láti máa mú nǹkan tí kìí ṣe ti òun mọ́ ti tara òun, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn ó jẹ́ pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun lọ láyọ̀, òun sì bọ̀ láyọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe dáhùn, àwọn oníròyìn béèrè lọ́wọ́ rẹ̀ pé ǹjẹ́ tó bá jẹ́ pé ó rí irú owó bẹ́ẹ̀ he ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni, ṣó lè dárú ẹ̀ padà? Ó ní kò sí nínú ẹ̀jẹ̀ òun láti máa mú nǹkan tí òun ṣe títí òun mọ́ títí ara òun. Ìwà tòun gẹ́lẹ́ ni òun hù ní orílẹ̀-èdè Saudi Arabia yìí. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.